Mo máa ń tẹ́nìkan ò mọ mo máa nà bí Pàṣọ nínú olórí fújì o. Àná bí Òṣùpá sáré dán.
Pápá ọba.
Mo máa bá sí dó ọba láṣàkáṣà orin. Bàrúsá ti kọ́ lọ́ba nífọ̀rún kẹ́wọ̀n. Àwọn tó jáde látara àwọn sàábé ni. Ìmísí Ádámù ò ṣe fi wé ti sàwábà. Ẹ má fi mi sí Jésù ọmọlẹ́yìn ẹ̀ tó tẹ̀lé. Ẹ̀yin tá la fi Pasuma o. Mo máa ń tẹ́nìkan ò mọ, mo máa nà bí Pàṣọ nínú olórin fújì o. Mo máa nà bí Òṣùpá sáré dán pápá ọba. Mo máa bá sí ló ọba láṣàkáṣà o. Mo máa nà bí Bàrúsá ti kọ́ lọ́ba nífọ̀rún kẹ́wọ̀n. Àwọn tó jáde látara àwọn sàábé ni. Mi sí Ádámù ò ṣe fi wé ti sọ àbà. Ẹ má fi mi sí Jésù ọmọlẹ́yìn ẹ̀ tó tẹ̀lé.
Yé sọ pé ṣé èmi nìkan, ìwọ nìkan bá fárí.
Oyin bàlá mi Pasuma o, oṣù wa. Mo máa ń tẹ́nìkan ò mọ̀ o. Mo máa nà bí Pàṣọ nínú olórin fújì o. Àná bí Òṣùpá sáré dán bábà ọ̀run. Àbásídó ọba láṣàkáṣà o. Mo máa nà bí Bàrúsá ti kọ́ lọ́mbà nífọ̀rún kẹ́wọ̀n. Àwọn tó jáde látara àwọn sàábé ni. Ìmísí Ádámù ò ṣe fi wé ti sọ àbà. Ẹ má fi mi sí Jésù ọmọlẹ́yìn ẹ̀ tó tẹ̀lé.
Àrò lè sápò yéwì ìwọ nìkan, ìwọ nìkan. Jẹ́ kọ́ rí ẹ.
Ìwọ tó ló fẹ́ gbàṣẹ Òṣùpá ṣe iṣẹ́ tó lọ fẹ́ Òṣùpá sófin rán ẹ.
Ọgbọ́wọ́
Ó fẹ́ gbàṣẹ Pàṣùpà ṣe iṣẹ́ tó lọ fi rán Pàṣọ sófin rán ẹ. Ó fẹ́ gbàṣẹ Barrister ṣe iṣẹ́ tó lọ fi rán Bàrí sófin rán ẹ.
Ṣé ìwọ nìkan?
Mo máa ń tẹ́nìkan ò mọ o, mo máa nà bí Pàṣọ nínú olórin fújì o. Àná bí Òṣùpá sáré dán.
Pápá ọba.
Àbásídó ọba láṣàkáṣà orí. Mo máa nà bí Bàrúsá ti kọ́ lọ́ba ní fọ̀rọ̀ kẹwọn. Àwọn tó jáde látara àwọn sàábé ni. Ìmísí Ádámù ò ṣe fi wé ti sàwábà. Ẹ má fi mi sí Jésù ọmọlẹ́yìn ẹ̀ tó tẹ̀lé.
Sọ̀rí ẹlẹ́gbẹ́ mọ́kù wọ nìkan.
Tó bá fẹ́ gbàjọba Pasuma, ìwọ náà lọ gba ìmísí lọ gba. Tó bá fẹ́ gbàjọ lọ gba ìmísí ẹ ní ìmísí ẹ ṣe bí wèrè kiri.
Sọ pé ṣẹ́rọ̀ ẹ ṣé ìwọ nìkan.
Mo máa ń tẹ́nìkan ò mọ mo máa nà bí Pàṣọ nínú olórin fújì o. Àná bí Òṣùpá sáré dán.
Pápá ọba.
Àbásídó ọba láṣàkáṣà orí. Mo máa nà bí Bàrúsá ti kọ́ lọ́ba ní fọ̀rún kẹwọn. Àwọn tó jáde látara àwọn sàábé ni. Ìmísí Ádámù ò ṣe fi wé ti sọ àbà. Ẹ má fi mi sí Jésù ọmọlẹ́yìn ẹ̀ tó tẹ̀lé.
Sọ pé ṣẹ́rọ̀ ẹ ṣé ìwọ nìkan. Sọ pé ṣẹ́rọ̀ ẹ.
Ó ṣe ikú mi rẹ̀ mọ́, èyí Òṣùpá tí ìpọ́n ni. Èyí wá sí ikú mi rẹ̀ mọ́.
Sambo.
Èyí ti dìjáyà ìjáyà Festus. Sọ pé yé ni èmi ni, yé ni èmi, Ọlọ́run ló ń jẹ́ èmi. Kéèyàn yé ni èmi ni, yé ni èmi ni, yé ni èmi, Ọlọ́run ló ń jẹ́ èmi ni, yé ni èmi ni.
Ẹ wò wọ́n kówó lé. Wọ́n gbọ́ wọ́n pọ̀ jù. Ẹ wò wọ́n kówó lé.
Ó yá wọ́n fẹ́ gbàrà lọ́wọ́ alára.
Irọ́ náà pa.
Wọ́n gbàrà sán lè rí dáṣà.
Irọ́ náà pa.
Wọ́n bá gbàrà sán lè rí dáṣà.
Irọ́ náà pa.
Torọ́ lọ́mọ láwọn bàbá alára.
Irọ́ náà pa.
Wọ́n gbàrà sán lè rí dáṣà.
Irọ́ náà pa.
Bàbá lókè bàbá ló fún alára.
Irọ́ náà pa.
Wọ́n gbàrà sán lè rí dáṣà.
Irọ́ náà pa.
Bọ́dà kan kò lè dàbí alára.
Irọ́ náà pa.
Wọ́n gbàrà sán lè rí dáṣà.
Irọ́ náà pa.
Wọ́n gbàrà sán lè rí dáṣà.
Irọ́ náà pa.
Torí pé kó lọ́wọ́ tó dọ̀ lọ́rọ̀.
Iṣẹ́ ni ó ṣe.
Kọlọ́rọ̀ tó dolówó.
Iṣẹ́ ni ó ṣe.
Ẹni kò yìí ní kó lọ múra.
Iṣẹ́ tí ó ṣe.
Kọlọ́rọ̀ tó dolówó.
Mo máa ń tẹ́nìkan ò mọ̀, mo máa nà bí Pàṣọ nínú olórin Àná bí Òṣùpá sáré dán.
Fújì o. Pápá ọba.
Mo bá bá sí ló ọba aláṣàká. Mo máa nà bí Bàrúsátì kọ́lọ́mbà àdúgbò.
Ọ̀run kẹwọn.
Àwọn tó jáde látara àwọn sà. Ẹ má fi ní sí ànábì.
Ìwé ti sàwábà o.
Ìmísí Jésù ṣe
Wọlé ní ẹ̀kọ́ kọ́lé.
òṣè. Mo máa ń tẹ́nìkan ò mọ̀ o, mo máa nà bí Pàṣọ nínú olórin Fújì. Àná bí Òṣùpá sáré dán.
Pápá ọba.
Mo máa bá sí dó ọba aláṣà.
Káṣá orí.
Mo máa nà bí Bàrúsátì kọ́lọ́mbà nífọ̀rún kẹwọn. Àwọn tó jáde látara àwọn ìmísí ànábì òṣè fi wé ti sọ àbá.
Sábẹ́ ni.
Ẹ má fi mi sí Jésù ọmọlẹ́yìn ẹ̀ tó tẹ̀lé.
Aláṣà.
Òṣùpá Olúwa Fújì lọ́dọ̀ music ló ń bọ̀. Ẹ lè fẹ́ kun ẹkún, ẹ má má fẹ́ kun wájà mọ́. Torí pé kékeré ẹkùn ẹkùn ní í ṣe, àgbàlagbà ẹkùn ẹkùn ní í ṣe. Ríà ìpọ̀nrí ẹkùn ẹ má fi wá já tájà bá dùkú ẹkùn. Wèrè mọ mọ́tò wèrè òní wá. Wèrè mọ mọ́tò wèrè òní wá sápá bí.
Àwọn mọ̀. Wọ́n ní fẹ́ ṣe bẹ́ẹ̀.
Ọmọ ya màlúù náà máa fún màlúù. Ọmọ èèyàn ló yẹ kó máa fẹ́ yàn mú. Ayé wọn fọmọ ẹranko ságo ló ń jẹ òfọmọdé. Wọ́n mọ̀ pẹ́jẹ́kẹ́jẹ́ náà fi sára òfọmọdé. Ẹ̀jẹ̀ ẹranko ló ń di ìwà ẹranko. Ìdí ẹ̀rẹ̀ tọ́pọ̀ èèyàn fi wùwà ẹranko. Gbogbo ọmọ kékeré tó bá wùwà ẹranko, ọmọ màlúù náà fún wèrè mu. Ìfún àgbàlagbà tó bá wùwà ẹranko, ọmọ màlúù ní wèrè mu. Ọmọ ìyá màlúù náà máa fún màlúù mu. Ọmọ èèyàn ló yẹ kó máa fẹ́ yàn mu. Ayé wa fọmọ ẹranko ságo ló ń jẹ òfọmọdé. Wọ́n mọ̀ pẹ́jẹ́kẹ́jẹ́ náà fi sára òfọmọdé. Ẹ̀jẹ̀ ẹranko ló ń di ìwà ẹranko. Ìdí ẹ̀rẹ̀ tọ́pọ̀ èèyàn fi hùwà ẹranko.
Sọ̀rọ̀ fún wọn. Bígí bígí sọ̀rọ̀ fún wọn. Bígí
Ló jẹ́ sọ pé tó bá ń hùwà ó dàbí èéfín. Gbogbo títí aráyé máa rí. Tó bá ń hùwà ó dàbí èéfín. Gbogbo títí aráyé máa rí. Má gbàgbé pé tó bá ń hùwà ìwà dàbí èéfín. Gbogbo títí aráyé máa rí. Tó bá ń hùwà ó dàbí èéfín. Gbogbo títí Ó wáyà ó ti rí jẹ́rí mu àwé kí ló fẹ́.
aráyé máa rí. Lúlẹ̀ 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 àgbèlà rọra.
Ọ̀nkúlù yìí ó ti ń lálàáfíà ọ̀wọ́ kí ló pa kò yẹ wá ohun tí yóò sọnù wá nílò wa bàbá lẹ́nìkan jù ẹ̀ lọ́jà wọn nìkan lọ. Ó ti rí jẹ́rí mu wáyé náà.
Àwé kí ló
Ó tún lálàáfíà jọ̀wọ́ kí ló wá kò yẹ wá ohun tí yóò sọnù wá nílò wa bàbá lẹ́nìkan jù ẹ̀ lọ́jà Olùwàyè mọ́sàtà bá wọn gbẹ́jà tí kì í sábà rẹ̀ jà pátá ebi ti pa á.
wọn ẹnìkan lọ.
Olùgbàyè olùgbàlà.
Ìtọ́dẹ̀gẹ̀rẹ̀ tó tún dáwọn sódò kò tún rẹ́jà gbé. Ó wá ń rò kí lòun lè ṣe lọ́kàn ẹ̀. Ó wá gbìyànjú dẹ̀ sí olóbàdẹ́dù. Ṣùgbọ́n ẹja kékeré ẹ̀já bàmí ló lọ pé. Bó ṣe ń ká ló nà padà èèmọ́ ti dé. Ó wá yàdà kó hùn bẹ̀rù ẹja sunkún. Ó ti rí jẹ́rí mu.
Àwé kí ló fẹ́?
Ó tún lálàáfíà jọ̀wọ́ kí ló wá. Kò yé wá ohun tí yóò sọnù wá nílò wá. Ọbalẹ̀ nìkan jù ẹ lọ.
Jáwé nìkan lọ.
Àsọ̀sí ènìyàn.
Ọjọ́ tí mo wí ìbálábà ọ̀dàkùn jọ̀wọ́ má pa mí.
Gidi ire bì bì.
Ọjọ́ bàmí bálábà ọ̀dàkùn jọ̀wọ́ má pa mí. Tó bá pa mí tó bá ṣe mí kò ní kó yó. Ṣùgbọ́n òun tó lè yó ẹ̀ èmi kan lè ṣe.
Lọ́wọ́ gidi ò tún wọ́n ẹ mọ́. Ọwọ́ ajẹ́jà sílẹ̀ ìjàmbá mi yí padà. Ó dèèyàn dá pápá ìjà ò iye mọ́jà. Ó sì rí jẹ́rí mu.
Àwẹ̀ kí ló
Ọ̀gá wa o, òtún lálàáfíà, jọ̀wọ́ kí ló wá? Kò yé wa ohun tí yóò sọnù wá nílò wa. Sábàlẹ̀ nìkan jù ẹ lọ.
Ló jáwé nìkan lọ.
Ọbẹ̀. Ọba wọn pàjáde olówó lẹ́yìn tó tẹ̀lé ń tájà wí.
Ire.
Ọba wọn pàjáde olówó lẹ́yìn tó tẹ̀lé ń. Ó kọ́lé, ó ra mọ́tò, ó lò gbà bó ṣe fẹ́. Ó dáná lọ́jọ́ kan, ó dẹ̀ fi lé pọtí. Olùgbàyè ó pé èrò púpọ̀, ó sọ pé òun fẹ́ ṣe àjọ̀dún owó. Òjò tún òjò fẹ́ràn làfàwọn bá bínú. Olólówó ògbúdọ̀ máa pàṣẹ kó máa ṣe. Àṣẹ tájá fi ń yọ, òun fẹ́ máa pa. Èyí tọ́rùn fi ń ràn, òun fẹ́ máa pa. Àṣẹ lórí ohunkóhun, òun fẹ́ máa pa. Ó wá tún lẹ́bẹ̀ẹ́ jàjà bàbá bá ṣe hà. Kí ló tún wá? Ó ní sọfẹ́dẹ́ lẹ́dùnmarè, ó ní ibà. Ó ní kó díjú ò lọ́lọ́ tẹ́ bá díjú. Ó ní kó lajú ò lòlò sí bá lajú. Ayẹrẹ tó ti gbé gbà kan mà ló bára ẹ̀. Tálíkà tó ló fẹ́ dọ̀ lọ́rọ̀ tó dolówó. Ó tún fẹ́ délé dùmarè lójú bá a. Ó ti rí jẹ́rí mu.
Àwẹ̀ kí ló fẹ́?
Ó tún lálàáfíà.
Jọ̀wọ́ kí ló wá?
Òye wa ohun tí yóò sọnù wá rí ló wà.
Bọ́bá lẹ́nìkan ju ẹ ló jáwé nìkan lọ.
Mo mọ ohun tẹ́lẹ̀ kọ́ o. Nínú iṣẹ́ fújì, mo mà ná bí Pàṣọ nílò lórí fújì o.
Àná bí òṣùpá sáré dán bábá ọba.
Ọmọ Àmàsídó ọba aláṣàká. Mo mà ná bí Bàrúsátì kọ́lọ́mbà ní fọ̀rúkẹ̀ wọn. Àwọn tó jáde látara àwọn Ìmísí Alábì ò ṣe fi wé ti sàábà.
Sábẹ́ ni.
Ẹ má fi ibi sí Jésù ọmọ lẹ́yìn ẹ̀ tó tẹ̀lé.